Ẹ mà káàárọ̀ o, ẹ káàsán, ọ̀dẹ̀ òdùnbí, ẹ káàbọ̀ sórílẹ̀‐èdè wa o. Yorùbá Nation náà ni òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún. Gbogbo ọmọ Yorùbá, ẹ wo, ẹ jẹ́ ká máa jó, ká máa yọ̀, nítorí wípé Ọlọ́run ti gbọ́ àdúrà wa o níbi tí àwa gan ò lérò. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ti gbọ́ àdúrà wa níbi tí àwa gan ò lérò, nítorí wípé àwọn orílẹ̀-èdè méjì wọ́n ti dìde sí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni o, àwọn àjọ USA wọ́n ti dìde tán o. Bó tilẹ̀ jẹ́ pé ààrẹ Donald Trump ó ti sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ó ní pé kí àwọn ìjọba Nàìjíríà wá nǹkan ṣe sọ̀rọ̀ ètò ààbò tó mẹ́hẹ. Ṣùgbọ́n nígbà tí àwọn orílẹ̀-èdè Europe wọ́n wá rí i pé ó dàbí pé eré ni ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà fi ọ̀rọ̀ náà ṣe. Ìdí nìyí tí àwọn náà fi dìde o, tí àwọn náà fi dìde pé ẹ wo, kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ bí kò ṣe wípé a máa pín orílẹ̀-èdè Nàìjíríà yìí ni. Ṣé ẹ ti wá rí ìdí tí mo fi sọ pé ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa jó, ká máa yọ̀, ká máa jó jàgílíjògó, nítorí Ọlọ́run ti ṣe ohun tí a fẹ́. Ṣé ẹ wá mọ pabambarì ibẹ̀? Àwọn orílẹ̀-èdè méjèèjì wọ́n ti forí korí, wọ́n ti fikùn lukùn. Ẹ wò ó, wọ́n ti pín orílẹ̀-èdè Nàìjíríà yìí sí ọ̀nà méje. Ó yà yín lẹ́nu. Ṣé ẹ mọ̀ wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni Trump ṣì ń bá bàbá Tinubu sọ ní tùbínùbí? Ṣùgbọ́n nísìnyí wọn ò bá bàbá Tinubu sọ ní tùbínùbí mọ́ o. Wọ́n ti dọ̀bẹ́ lù ú. Kódà wọ́n ti pín orílẹ̀-èdè sí ọ̀nà méje, tó túmọ̀ sí wípé òmìnira ti dé bá wa ọmọ Yorùbá nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ wá gbọ́, wọ́n ní ètò ààbò tó mẹ́hẹ lórílẹ̀-èdè Nàìjíríà yìí ó ti kúrò ní ohun tí a lè fojú lásán wò, pàápàá jùlọ látàrí ìjínigbé èyí tó ń lọ ní ìjọ Kátólíìkì, tó jẹ́ pé gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, tá a bá máa kà wọ́n, wọ́n á ti jí tó èèyàn bíi 200. Ṣé ẹ wò bóyá gbogbo ẹ̀ kọ́ ni àwọn orílẹ̀-èdè US àti Europe, gbogbo ẹ̀ kọ́ ni wọn ò rí? Gbogbo bó ṣe lọ pátápátá ni wọ́n rí. Ẹ wá mọ pabambarì bẹ́ẹ̀, ó ti wá jẹ́ kí ìjọba gan má lè rọ́rọ̀ sọ sí mọ́, nítorí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wọ́n sọ pé irọ́ ni, pé wọ́n ṣì ìlú gbọ́ ni. Ṣùgbọ́n sìn àṣírí ti tú o, ẹ̀kọ́ ti fojú mímu hàn. Ó ti wá di pé irọ́ ni ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ń pa. Ṣé èyí tí ó ṣẹlẹ̀ ní ìjọ CAC tí First Lady ti ìpínlẹ̀ Kwara, ṣé èyí tó sọ kọ́tọ̀kọ́tọ̀ lẹ́nu ni ká sọ ni? Tí First Lady sọ pé attempted murder ni, tó túmọ̀ sí pé wọ́n fẹ́ ṣe é ṣùgbọ́n wọn ò rí ṣe. Wọn ò rí ṣe, wọ́n pa èèyàn mẹ́ta lójú ẹsẹ̀. Wọn ò rí ṣe, wọ́n gbé àwọn ọmọ ìjọ, wọ́n tún fi pásítọ̀ ṣe ní sí, wọn ò dẹ̀ rí ṣe. Ẹ jọ̀ọ́, kí ló tún kù tó tún sọ pé wọn ò tí ì rí ṣe? Gbogbo ẹ̀ pátápátá ni ìjọba US àti Europe ń rí o. Òun ló wà fà á tó fi ní ẹ wo, a máa pín orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n tiẹ̀ kọ́kọ́ sọ fún wa, wọ́n ti padà ṣe o, wọ́n ti pín orílẹ̀-èdè Nàìjíríà sọ́nà méje, nítorí ó ti fi hàn pé tí wọ́n bá dé bíbáyìí sínsìn, oríire ti dé bá gbogbo àwọn ọmọ Yorùbá ni o. Ẹ wo, ẹ wá gbọ́ ẹ̀dùn ọkàn àwọn ará ìlú lórí ọ̀rọ̀ náà. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Àkọ́kọ́ bẹ̀ ni wípé ẹ bá wa fi olóyè Adéyẹmọ Ìgbòho ṣà, ariwo tí gbogbo àwọn ọmọ Yorùbá ń fẹ́ nìyẹn o. Ẹ fi ọmọ Adéyẹmọ sílẹ̀, Oòduà Nation òun ló lè ṣe é. Bẹ́ẹ̀ ni o, ẹ fi olóyè Sunday Ìgbòho ṣà sílẹ̀. Bákan náà, ààrẹ orílẹ̀-èdè Trump àti ẹ̀fìwé pè é nìkan mọ́, a fẹ́ kó máa bọ̀ ní wàràǹṣeṣà sí orílẹ̀-èdè Nàìjíríà, nítorí ìṣọwọ́ bí àwọn agbésùnmọ̀mí bí wọ́n ṣe pa àwọn Kìrìsìtẹ́nì lórílẹ̀-èdè Nàìjíríà yìí, àfi kí Ọlọ́run kó ṣàánú wa ni o.
Ó ti kọjá nǹkan tí ìjọba lè fojú lásán wò. Ní báyìí, ìwọ la fẹ́. Bẹ́ẹ̀ ẹ wá gbọ́ ohun tí Abímbọ́lá sọ. Ó ní ẹ wò ó, kò sí ohun tí ó lè jẹ́ kí àlàáfíà wá sí orílẹ̀-èdè kò ju pé ẹ pín orílẹ̀-èdè, ẹ jẹ́ kí ìran Ìgbò kó dúró sórí ẹsẹ̀ wọn, ìran Haúsá náà kó dúró sórí ẹsẹ̀ wọn. Bákan náà, ìran àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dá dúró, nítorí ṣẹ́rí àwọn tó kó mẹ́tẹ̀ẹ̀ta pọ̀ yìí kò kì í ṣe nǹkan kan náà. Bẹ́ẹ̀ làwọn èèyàn ní ọwọ́ àwọn orílẹ̀-èdè US àti ọwọ́ àwọn orílẹ̀-èdè Europe la fẹ́ o, nítorí apá orílẹ̀-èdè Nàìjíríà ò fẹ́ ká kínní mọ́. Òun la fi sọ pé Yorùbá Nation la fẹ́. Nítorí náà, ààrẹ orílẹ̀-èdè Trump, ààrẹ orílẹ̀-èdè US ìyẹn Donald Trump, dákun fún wa ní Yorùbá Nation wa. Bẹ́ẹ̀ ni o, ẹ dákun, ẹ fún wa ní Yorùbá Nation wa o. Ẹ ṣeun tí àwa ọmọ Yorùbá ń fẹ́, nítorí bàbá ti rí wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, bàbá Tinubu, ò lágbára láti pín Nàìjíríà, nítorí pé àwọn Fúlàní ni wọ́n ń ṣe ìjọba láti ọdún yìí wá, ìyẹn látọdún tó ti pẹ́, tí wọ́n fi sọ wípé àwọn ni born to rule. Fún ìdí èyí, àwa náà a fẹ́ dá dúró. Yorùbá ti tó láti dá dúró. Ẹ fún wa láyè wa o, ká máa lọ. Bẹ́ẹ̀ ni, we want our separation. Òmìnira wa, òun náà ló jẹ wá ní ogún. Bẹ́ẹ̀ ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ èèyàn àkọ́kọ́. Gbogbo ọmọ Yorùbá, a kí wa kú oríire, nítorí nígbà tí àwọn orílẹ̀-èdè US ti dá sí ọ̀rọ̀ bí ètò ààbò ilẹ̀ Yorùbá ṣe mẹ́hẹ̀ yìí, ó fi hàn pé Ọlọ́run ti ń gbọ́ àdúrà ní o. Ó fi hàn pé òmìnira ti ń lajú díẹ̀díẹ̀. Ọlọ́run ṣé o, nítorí pé ààrẹ Trump ó ń kó àwọn ọmọ ogun rẹ̀ bọ̀. Inú wa ṣe kíni, inú wa dùn láti pàdé rẹ̀. Bẹ́ẹ̀ làwọn ará ìlú ń pariwo wípé ẹ wo, pínpín ni ó dáa kí a pín orílẹ̀-èdè yìí, nítorí wípé a ti kéékèèké àyànyànyàn wípé a ò kì í ṣe nǹkan kan náà. Ẹ fún wa ní òmìnira wa, nítorí wípé ìbáṣepọ̀ wa ò lè wọgbọ́. Ẹ wo, gbogbo ọmọ Yorùbá lápánupọ̀ ta sọ pé ẹ bá wa fi olóyè Sunday Ìgbòho ṣà sílẹ̀. Bákan náà, bàbá wa Professor Banji Akíntóyè, ẹ bá wa fi wọ́n sílẹ̀, nítorí wọn ò ṣe ọ̀daràn. Ajìjàgbara fún orílẹ̀-èdè Yorùbá ni wọ́n. Tó a wà nílùú jù báyìí lọ o, nítorí a máa bẹ́ ọ bí ẹni bẹ ṣu àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà o. Ẹni bá láò ní dé, òun láò ní dé bá o. Ẹ bá wa share, ẹ like, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ̀jọ́, ẹ jẹ́ ó yà àwọn èèyàn pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ o. La fi sọ pé ó dàbọ̀.